Èèyàn lè fi sọ pé èèyàn ń déètì ara ẹni dà lọ́kùnrin àti lóbìnrin ṣáájú ká tó ṣe nìkà, àbí ṣé dating ṣé haram ni? Ẹ̀jẹ̀ ń darúgbà náà ṣe.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ìyàwó tó ní tó ṣe pé kì í fẹ́ gbára dúró nígbà tọkọ máa ń béèrè fún ìbálòpọ̀, eléyìí sì ti di lemọ́lemọ́ débi pé à ń wò ó pé bóyá nǹkan kan ń ṣe àbí nǹkan kan ń bẹ tí máa dà láàmú nígbà tí ọkọ bá ní ìbálòpọ̀ pẹ̀lú ẹ̀, tí ó sì jẹ́ pé gbogbo ọgbọ́n tí ọkọ dá gbogbo ẹ̀ kò wúlò níbi àti fòpin sí ìṣòro tó ń dènà ìbálòpọ̀ ìrọ̀rùn yìí, tí ọkọ sì lágbára láti fẹ́ ẹlòmíì pé tọ́ tí wọ́n bá ń ṣe bó ń ṣe ń ṣe, ẹ jẹ́ ká tún fẹ́ ẹlòmíì wò. Kò sì lágbára láti di obìnrin méjì mú lẹ́ẹ̀kan náà, ẹ jẹ́ pé ọkọ wà kàn sí, nítorí pé ìgbàláyè ò sí fọ́kọ láti máa ṣe ìzìnà ká. Òfin ẹ̀sìn Islam kò fààyè gba ìbàjẹ́. Ní tó ṣẹ́kù náà ni pé tó bá ti lágbára láti lè jẹ́ pé ó ní ìyàwó méjì, a jẹ́ pé ètò ní tó wọ́n jẹ́ ẹni tó ṣe wípé wọ́n ń bọ́ ọ̀rẹ́ ń gbẹ rẹ nípa àbálòpọ̀ tí ó fi padà mú ọdẹni tí ń ṣèṣekúṣe ọkọ lẹ̀ kó fẹ́ lómi. Tó eléyìí yóò máa jẹ́ ẹ̀kọ́ fáwọn obìnrin míì náà, nítorí pé lẹ́yìn tí wọ́n wọlé ọkọ tán, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní ṣe àkójọpọ̀ àwọn àwa kan tí ò ní jẹ́ kí wọ́n gbélé ọkọ. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kí ni kókó tó rò pé wá sí lọ́dọ̀ ọkọ ganan rí? Tọkàn wá sílé rẹ kò lè máa bá gbálẹ̀ ni, wá sílé rẹ kò lè máa bá roka, wá sílé rẹ kò lè máa bá pòkọ. Gbogbo eléyìí ara ojúṣe ni, ṣùgbọ́n kókó ojúṣe òun náà ní kí ọkọ rẹ láǹfààní láti bọ́ọ̀lù nígbà tó bá fẹ́ bọ́ọ̀lù, kí ìwọ àti ẹ̀kẹ́ tàtàrà bẹ́ẹ̀ kẹ́ dẹni tó ṣe pé ìran ara yín lọ láti ṣọ́ abẹ́ yín. Nígbà tí obìnrin ọba ti wá wúlò fẹ́lẹ́ yìí tí ó fi padà mú ẹni tó ti níyàwó máa wò tá máa lọ ṣèranù, tí ọkọ sì lágbára láti fẹ́ yàwó méjì, ìyàwó ẹyọ kan iná lágbára rẹ̀ ká. Kò sí nǹkan tó burú lẹ́yìn ìgbà tí oníwà bá wí tẹ́lẹ̀yìn bá sọ, tóbìnrin bá lòun ọgbọ́n wọn gbà. Kò sí nǹkan tó burú kọ́kọ́ lẹ̀ kó náà lọ fẹ́ ni tó tutù bíi tiẹ̀, kí wọn náà sì fẹ́ ẹni tó ṣe pé ara tiẹ̀ náà dá sánsán bíi tiẹ̀. Eléyìí jẹ́ bó ṣe jẹ́. Wọ́n ní táwọn afẹ́ ṣe rakàtà al-fajr ṣé ń bi rákà alákọ̀ọ́kọ́, àwọn náà ṣe a'udhu billahi minash shaitani rajim káwọn tó ké fatiha. Bẹ́ẹ̀ ni níbi gbogbo rákà àkọ́kọ́ gbogbo sọ láti yẹ̀wò tẹ́ bá fẹ́ ṣe, ẹ máa bẹ̀rẹ̀ kíké pẹ̀lú a'udhu billahi minash shaitani rajim. Wọ́n ní títí ìgbà wo làwọn lè máa bóbìnrin dọ́rẹ̀ lórí pé àwọn fẹ́ ìbánidọ́rẹ̀ eléyìí táwọn jẹ́ pé táwọn fojúsùn lára rẹ̀ ni pé káwọn fi máa ìwà àti ṣe obìnrin bẹ́ẹ̀, tí ó bá mú káwọn fẹ́, tí ó bá sì ní mú káwọn pàtì. Islam kò fara mọ́ àǹbára ẹni dọ́rẹ̀ nítorí ipá bá afẹ́fẹ́ rẹ̀ ni, nítorí pé Islam ẹ̀sìn òdodo ni, kò sí ẹ̀tànjẹ nínú Islam. Kò sí ìbánidọ́rẹ̀ kan eléyìí tí ọkùnrin àjòjì tó lè bá obìnrin àjòjì dá tí ó ṣokùnfà kí èkíní kejì wọn kọ́ mọ̀ wá ẹnì kejì, nítorí pé ìgbà tẹ́ ń fẹ́ra yín sọ́nà, irọ́ níwà tẹ́jọ́ máa hù fúnra yín, èké iná ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ máa ṣe níṣe àti wà, nítorí kẹ́ẹ̀dé bá tátàrà irọ́ àti èké yìí rẹ́ nìkejì mú. Nígbà tí ọba di pé ọba fẹ́ sílé tán, ìgbà náà lọ́ọ́ mọ òkodoro báwo níwà rẹ̀ ti ṣe rí, nítorí pé kéré lẹ́sìn jọ wà síra yín, iyì wà ń bẹ. Níjọ́ tó bá ti di pé fẹ́ra yín, yọ padà yí ọ pé ìfín níwà kò ṣe gbé pamọ́ mọ́. Tó bá wà padà hàn sí ọ pé ní tí ọfọdún mẹ́fà méje tó ń fi ń bá a dọ́rẹ̀ púpọ̀ ló mọ̀ wá rẹ̀, tó fi wá rí pé ìwà rẹ̀ ṣe déédéé pẹ̀lú tiẹ̀, ẹ lè bára yín mu lọ́ba yọwọ́ wà mí. Wọ́n sọ pé ǹsìn mọ́ ọbẹ̀ ó lè mọ́ tẹ́lẹ̀ náà, òun náà ò lè mọ̀ wọ́n náà, torí pé irọ́ ni wọ́n náà fi máa bá a ṣe, irọ́ lòun náà fi máa bọ́ sí, torí kóníkálukú yín kó lè bàjẹ́ pé ó rí tó jẹ́ kókó ẹ̀tàn jẹ nípa ẹnìkejì tó fi fẹ́. Islam ò faramọ́. Tó bá ti róbìnrin kan tó fẹ́ fẹ́, àbúrò mọ́ bàsíkò jẹ́, àbúrò mọ́ bàsíkò jẹ́. Islam sì ti parí ẹ̀. Ìwọ ń tiẹ̀ ẹ̀sìn obìnrin ló wò sẹ́yìn bùkátà pé ká máa dẹ́pá ká máa bára ẹni dọ́rẹ̀. Bákan náà obìnrin Ọkùnrin obìnrin náà tó náà fẹ́ lọ́kọ yóò wo ẹ̀sìn àti ìwà ọkùnrin, ẹ̀sìn àti ìwà ọkùnrin. Eléyìí ò bùkátà ká dọ̀rẹ́. Ó rọrùn púpọ̀ láti dá mọ̀ sẹ́ni tó lẹ́sìn, ó rọrùn púpọ̀ láti dá mọ̀ sẹ́ni tó ní ìwà ni, látàrí ká béèrè lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n bá mọ̀. Á béèrè lọ́dọ̀ àwọn ẹni tó mọ̀ débi tí ò ní lérò pa lè béèrè débẹ̀. Gbogbo ibi tó bá ti ṣiṣẹ́ rí, gbogbo àwọn èèyàn tó ti bá dọ̀rẹ́ rí, àdúgbò tó ti gbé rí, ilé tó ti gbé rí. Ẹ dákun, bọ̀dá kan jẹ́ báyìí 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 báyìí, tí wọ́n jára àlù báyìí, ẹ̀yìn àwọn la wá wà, wọ́n ní àwọn ò gbé bíi mà. Ẹ dákun, ẹ má bínú o, ẹ̀yìn ìmọ̀ kílẹ̀ lè sọ́npa àwọn ganan rí káàtì ẹ̀ parí pé wọ́n fẹ́ bá àbúrò wa kan, wọ́n fẹ́ fẹ́ níyàwó, sí èèyàn dáadáa ni àbí èèyàn bó? Nígbà tẹ́ bá ìbìyàn mẹ́ta, ẹni tí ó parọ́ parọ́, ẹ rí òdodo tẹ́ fẹ́ rí múmú, tẹ́ fi mọ̀ pé ẹni tá a lè fọmọ fún ni, ẹni tá a lè fọmọ fún ni. Naam.
Jazakumullahu khairan, Sheikh. 08085677726, 08085677726. Fáwọn táwọn bẹ ní Nàìjíríà, nọ́mbà àtàlẹ́ máa fi pè wọlé nù. Fáwọn tó ń bẹ nílẹ̀ òkèrè, +2348083293896, +2348083293896. Eléyìí ni àwọn nọ́mbà tẹ́lẹ̀ máa fi pè wọlé béèrè ìbéèrè kan sí ìkejì. Nínú ìbéèrè mi, wọ́n ní tí a bá lẹ igi fi ṣekú pa ẹranko kan tó tọ́ láti jẹ lábẹ́ ṣẹ̀ríà ẹ̀sìn Islam, tí ó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ òun náà ni ó kú, wọ́n ní ǹjẹ́ a lè jẹ irú ẹran báwọn? Wọ́n ní àbí a lè jẹ?
Alhamdulilayi, sahabi bíi anabi Muhammad sallallahu alayhi wa sallam lè nípa ẹran tá a lẹ̀ ní nǹkan pa, àbí kí tí ẹsẹ̀ lílẹ̀ lálẹ́ á lù ní nǹkan pa ni. Bí ká ní kùmà lọ́wọ́, kóńdó tàbí pọ̀pà, ká fi na ẹran yìí pa, bí ká lẹ̀ lóko, ká lẹ̀ ní kùmà, ká lẹ̀ ní pọ̀pà, ká lẹ̀ ní kóńdó, kó bá bẹ́ẹ̀ kú. Anabi sallallahu alayhi wa sallam wọ́n ní ohunkóhun tó fi pẹran tó pa ẹran pẹ̀lú mímú rẹ̀ jẹ, míì tó bá pa pẹ̀lú wíwúwo rẹ̀ ò gbọ́dọ̀ jẹ. Ẹni pé ńgbà tó bá lẹ ẹran ní pọ̀pà, tá a lẹ ní kí tá a lẹ ní kóńdó, wúwúwo rẹ̀ ní ó fi pa. Bákan náà tó bá sọ lóko, wúwúwo rẹ̀ ní ó fi pa, a gbọ́dọ̀ jẹ. Àfi tó bá pé a bá pé kò ì tí ì kú tán làwọn amọ̀bẹ làwọn fi pa, ìgbà náà ni ó tó tọ́ pé ká jẹ. Kódà gan tó bá pé tàkúté lẹ dẹ kalẹ̀, irú ìtàwọn àgbẹ̀ máa dẹ àti àwọn ọdẹ, lábẹ́ òfin ṣẹ̀ríyà, tẹ́ ẹ̀ bá ti bá ẹran láàyè, wọ mùsùlùmí lọ ń gbọ̀n o, ọba láàyè, òkú lọ bá lẹ́nu tàkúté, ẹ̀ gbọ́dọ̀ jẹ, nítorí pé kùnbẹ̀tì ẹran ni tí ọ̀tọ̀ ká jẹ. Ẹ mọ̀ pé gbogbo ẹran tá a fẹ́ dẹ́dẹ́ gan, á sì bisimilahi Allahu akbar lọ́nà tó ṣe pé ọfà tá a ta sí nígbà tá à ń ta àwí bẹ́ẹ̀, ìbọn tá a yìn nígbà tá a yìn bá bisimilahi Allahu akbar, a sì rí dájú pé ọfà wa, ìbọn wa kò bá nǹkan míì ju ẹran tá a ṣe bisimilahi Allahu akbar sí la lọ. Tó bá yẹ pé ẹranko míì ló mú, àtún gbọ́dọ̀ jẹ, àfi ká bá láàyè kó jẹ́ pé dúdú tá a wá dún ní ìsìn ńlọsọdẹ̀tọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Jazakumullahu khairan, Sheikh. Ẹ lórúkọ yín o. Hello. Hello. Orúkọ yín bí tí a ti ń pè o. Wa alaikum salaam wa rahmatullah. Orúkọ yín bí a ti ń pè.
Orúkọ mi ni Lukman láti Canada.
Ìbéèrè yín o.
Ìbéèrè mi pé dákun, ṣé ìgbàláyè wà fún obìnrin láti ṣe umura pẹ̀lú ẹni tó ń ṣe nǹkan oṣù lọ́wọ́? Ǹjẹ́ ó lè participate anything ní umura exercise pẹ̀lú ẹ̀?
Ọ̀dà.
Alhamdulilayi, obìnrin tó lè lọ sí umrah nígbà tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́, bẹ́ẹ̀ ni ó lè lọ, yóò sì lọ sí miqat. Nígbà tó bá dé miqat, yóò wẹ̀. Ìwẹ̀ tó wọ́n wá wẹ̀ nísìn kìí ṣe ìwẹ̀ ìmára, nítorí tó ń ti haid kò lè sí ìwẹ̀ ìmára. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà Nabi sallallahu alayhi wa sallam ni wọ́n sọ fún Asma bintu Umais zawju Abi Bakrin Radiyallahu anhuma. Asma'u bint Umays tó jẹ́ ìyàwó Abubakar radiyallahu anhu, bẹ́ẹ̀ la Nabi sallallahu alayhi wa sallam sọ fún. Wọ́n lọ sí hajj ìdágbére, hajj ẹyọ kan tá Nabi sallallahu alayhi wa sallam ṣe ń gbèsè ayé rẹ̀. Wọ́n wá dé Dhul Hulayfa ní miqati Madina. Gbogbo oníkálukú ń wẹ̀ láyé ìwẹ̀ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Bí ròyìn ti ṣe kan Nabi sallallahu alayhi wa sallam lánàá pé Asma'u bint Umays ìyàwó Abubakar bímọ nígbà àwọn tó dé miqat. Bíi máìlì 3 àbí jù bẹ́ẹ̀ lọ díẹ̀ ìní Dhul Hulayfa rí sí Madina. Ajẹ́pẹ́ tí ń jẹ ìrora pé ọmọ ń bọ̀ ní gbogbo bá ń ṣe ń lọ lọ́nà. Bàtà wọn sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé bóun ni ó ti ṣe, Ànábì ò ní kó padà lé, òun náà máa tẹ̀lé wa lọ ni. Kó ná owó ẹ̀ bí gbogbo èèyàn ó ṣe wẹ̀, kó wẹ̀ bí gbogbo èèyàn ó ṣe wẹ̀, ìwẹ̀ ihram. Báyìí ni arábìnrin yìí náà wẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá wá dé Mẹ́kà kò ní ṣe tawaf, yóò dúró de kí nǹkan sọ̀ dà. Bẹ́ẹ̀ la Nabi sallallahu alaihi wasallam ni wọ́n tún sọ fún yàrá wa Aisha radiyallahu anha, nǹkan oṣù tí wọn kò dé bá wọn ní miqat, wọ́n ti ń lọ, wọ́n ti ń lọ, wọ́n ti fẹ́ẹ́ dé Mẹ́kà. Ibi tí wọ́n ti wá wọ̀ sí pé káwọn sinmi, ibẹ̀ la Nabi sallallahu alaihi wasallam ti wọlé lọ sí ibi àti bàbá tí Aisha wà. Wọ́n wá bá pé wọ́n ń sunkún. Kí ló dé? Ó ní nǹkan oṣù ti dé ni. Ànábì sallallahu alaihi wasallam ní nítorí wàá ti kọ àkọọ́lẹ̀ rẹ̀ pé yóò máa ṣẹlẹ̀ sáwọn ọmọbìnrin Hawa, òun náà lélẹ́yìn kò jẹ́ tuntun. Torí ẹ̀ ìwọ náà jẹ́ ẹni tó ṣe wípé ó dégò, ó fi kíní kan dí àyè ibi tẹ́jà ń gbà jáde. Ọ wá lọ tẹ̀lé wa títí dé Mẹ́kà, ò ní ṣe tawaf. Ọ máa retí títí tí nǹkan oṣù rẹ̀ tó fi dà. Ṣùgbọ́n gbà tá ń tó títí nǹkan oṣù yóò dà, Ànábì sallallahu alaihi wasallam ni kó fi àníyàn ti hajj kó fi pẹ̀lú ti umra. Tí hajj tó bá kún umra, hajj ti di qiran. Báyìí ni Aisha ṣe láǹfààní àti ṣe hajj qiran. Ṣùgbọ́n ìgbà tó ṣe pé umra tí wọn ò dúró gédégbé gẹ́gẹ́ bíi tàwọn ìyàwó yòókù, Aisha gẹ́gẹ́ bíi ṣe obìnrin, wọ́n ní báwo ní kálukú ti ṣe gbé hajj tó dá dúró gédégbé àti umra tó dúró gédégbé padà sí Medina, nígbà tí hajj àti tèmi àti umra tèmi wọ́n wọnú ara wọn ni. Èmi náà fẹ́ ní umra tí ó dúró gédégbé. Anabi sallallahu alaihi wasallam wọ́n sọ fún ọmọ ìyá wọn Abdulrahman ibn Abi Bakr kó sin Aisha lọ sí At-Tan'im, níbi tí òde haram ti bẹ̀rẹ̀ sí Mẹ́kà, èyí tó súnmọ́ jù. Òde haram yìí, ibẹ̀ ni Aisha ti wá lọ gbé ihram tó ti padà wá sí umra. Ibẹ̀ là ń pè ní wọ́n kọ́ mọ́sálásí kan sí ní ìsìtá ń pè ní Masjidu Aisha, nítorí lílọ tí Aisha lọ bẹ̀yìn ni wọ́n fi ń pè ní mọ́sálásí Aisha. Wàyí o, irú ìyàwó tí yín, àbóbìnrin yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, màmá yín tó fẹ́ lọ sí umra tí ń ṣe nǹkan oṣù, tó bá ti gbé ihram rẹ̀ ní miqat bí pé òun fẹ́ ṣe umra, iná máa ṣe labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, inna alhamda wal ni'mata laka wal mulk la sharika lak. Yóò máa retí kí nǹkan oṣù wọn dá. Kò gbọ́dọ̀ lọ sí mọ́ṣáláṣí Kaaba, kò sì gbọ́dọ̀ ṣe tọ́wáfù rárá. Ámbẹ̀lẹ̀ ń ta ṣe pé ó ṣe Sọfà àti Marwa. Níjọ́ tí nǹkan oṣù rẹ̀ bá ti wá dá, gbà náà ni ó tó wá lọ sí mọ́ṣáláṣí Haram. Ètò túmọ̀ sí pé látìgbà tó ti gbé ihram yẹn, inú ihram yẹn máa wà, kò gbọ́dọ̀ bọ́ ihram sílẹ̀. Yóò sì máa ṣe labbaik Allahumma labbaik ní gbogbo gbà. Tí nǹkan oṣù bá ti wá dá, yóò wẹ̀wẹ̀ jánábà àyíwẹ̀ haid. Tó bá ti wá wẹ̀wẹ̀ haid tán, yóò wá lọ sí Mẹ́kà, yóò lọ sí Kaaba, yóò lọ sí tàwáàfù rẹ̀ táǹpẹ̀ ní tàwáàfù al-umra. Ẹ̀yìn rẹ̀ ni yóò wá sá Sọfà àti Marwa, yóò dín irun rẹ̀ kù tó bá parí umra rẹ̀. Gbogbo àwọn nǹkan tó jẹ́ ìwọ̀ lórí ẹni tó bá ti gbé ihram ni ó jẹ́ ìwọ̀ lórí ẹ̀ ṣáájú kó tó di kó ṣe umra. Bí kò gbọdọ̀ fi lọ́fíńdà sára, kò gbọdọ̀ gé èékánná, kò gbọdọ̀ mú nǹkan kan kúrò nínú ara rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Jazakumullahu khairan, Sheikh. Ẹ lórúkọ yín o.
Aleykum warahmatullahi wabarakatuh.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Tó kọ́ yín bẹ́ẹ̀ tí ń pè.
Orúkọ mi ni Àbá Hussein láti ìlú Àgọ́ Àmọ́dù.
Ìbéèrè yín.
Arábìnrin kan ló fẹ́ fẹ́ ọkùnrin kan. Ọkùnrin yìí sì jẹ́ni tí àwa mọ̀ rí. So arábìnrin yẹn wá ń béèrè ìṣe ìwà arákùnrin yẹn lọ́wọ́ wa. Bóò ni ìwà rẹ̀ ṣe rí? Inú ìwà táwa sì mọ̀ mọ́.
Wọ́n jẹ́ nìkan tí máa ń ṣe oògùn, so tí máa ń ṣe bí àwọn ṣíríkù àwọn oògùn tó máa ń ṣe bí jálàbí yẹn.
Ó ti yé.
So wọ́n á ń béèrè lọ́wọ́ pé bóun ìwà rẹ̀ ṣe rí, pé ẹnì yìí sọ pé òun fẹ́ fẹ́ o. So àwọn òwe irú tí báwo la ti lè ṣàlàyé fóbìnrin yẹn, tá a sọ fún pẹ́lẹ́bọ ní kì í ṣe mùsùlùmí ni, àbá sọ̀rọ̀ wà tí ń wù yẹn jẹ tá a ṣàlàyé fún.
Ọ̀dà. Ó ti yé.
Alhamdulillah, tó bá bi wá léèrè nípa èèyàn kan tí wọ́n fẹ́ fẹ́ lọ́kùnrin àbí lóbìnrin, táwa sì láǹfààní àti mà nípa onítàn, eléyìí jẹ́ ọ̀kan nínú àwọn ààyè mẹ́fà tí àṣẹríà tó gbà pé ká ti sọ̀rọ̀ ẹni tí wọ́n bi wá léèrè nípa rẹ̀ láì dáa tá a màmá wọn ò ní kọ́ àkọọ́lẹ̀ pẹ̀pẹ̀ gan rẹ̀. Nítorí pé bẹ́ẹ̀ ni Fatima, ọ̀kan nínú àwọn sàhábìyàt, ló bi ànábì Muhammad sallallahu alaihi wa sallam léèrè wípé Abu Jahm àti Muawiya, ìkíní kejì wọn, wọn kọnu fẹ́ sí nípa àwọn fẹ́fẹ́ mi, ta ni ń fẹ́ láàrin àwọn méjèèjì? Anabi sallallahu alaihi wa sallam wọ́n ní Abu Jahm ó jẹ́ ẹni tó ṣe pé pọ̀pá kì í wọn léjìká rẹ̀. Muawiya fas'ulukun la mala inda, aláìní ni o, tálákà ni tó jẹ́ aláìní. Ó túmọ̀ sí pé má fẹ́ ìkíní kejì wọn, nítorí pé léyìí pọ̀pá kì í wọn léjìká rẹ̀, kì í gbélé. Eléyìí kún máa aláìní ni, ó lówó, bó ló ti fẹ́ bọ́bìnrin, bó ló ti ṣe fẹ́ tọ́jú ìyàwó. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ fẹ́ Usama ibn Zaid. Arábìnrin yìí kọ̀, ó ní Usama ọ̀kọ́nu sùn, òun ò tiẹ̀ fi tiẹ̀ ṣeré dípò pé wọ́n á ronú pé wọ́n jẹ́ ìyàwó rẹ̀. Ọ̀kan nínú àwọn ẹni tí wọ́n bóun sọ̀rọ̀ fẹ́ iná ló ń fẹ́ láti jẹ́ pò ń fẹ́. Ànábì sallallahu alaihi wasallam wọ́n sábà sọ̀rọ̀ títí tó fi gbà. Àwọn olùmọ̀ á sọ pé ìgbéyàwó yẹn ó lálùbáríkà tó pọ̀, nítorí pé ìgbà tó fẹ́ Usama ibn Zaid, oore tó ti bẹ̀ jáde pọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ náà àwọn ìgbéyàwó tó lálùbáríkà púpọ̀.
Allah akbar.
Torí ẹ̀ tí ẹnìkan bá bi yín léèrè nípa ọkùnrin tó fẹ́ fẹ́ àbóbìnrin tó fẹ́ fẹ́, bẹ́yìn ṣe má sí ní kẹsàn, ẹ má dájọ́. Nísìnyí ẹ ní sọpẹ́lẹ̀ bọ́ ni ní ti ń ṣe tọ́sọ́dẹ́lẹ̀ bọ́ọ̀n òní kẹ́ ṣàlàyé. Tóbìnrin yẹn tó náà bá ti gbọ́ máa ti ìsàmùkù mẹ́kọ̀ọ́, tó náà bá fẹ́ ṣe yóò ṣe, tí ó bá sì ní ṣe ọmọ ntọ́fà tó ń wò fi ṣe. Bẹ́ẹ̀ náà lobìnrin tó ń bi yín léèrè ń pa rẹ̀. Obìnrin yìí ẹ̀ mọ̀ pé alágbèrè yìí, ẹ̀ mọ̀ pé ẹni tó ṣe pé gbogbo ẹni tó bá ti ṣẹ́wọ́ sí kò lè ṣaláì dá wọn lò. Tó ẹ sọ pé ẹnìkan ṣẹ́wọ́ sí kọ́ má dáhùn. So kọ́dà gan-an òun panṣágà ni o. So ọ̀tàn bá tọ̀ níta ẹ̀ mọ ẹ sọ, tó bá wá wò ó kó náà tún lọ sọ fún pé wọ́n ní bó ti ṣe rí ni. So tó náà bá sọ eléyìí ń bẹ nínú nǹkan tó ṣe pé ẹnu yín gbà láti sọ pé bẹ́ẹ̀ ni mo sọ pé orí àbẹ̀wò mo fi parọ́ mọ́. Torí pé tí ẹ bá kọ̀ tẹ́ ẹ bá sọ, àṣírí ọ̀padà tú. Wọ́n wá máa sọ pé ńjọ́ tí mo bí ọ́ léèrè ọ̀ dá mi lóhùn gẹ́gẹ́ bí ń tọ́ mà nípa rẹ̀. Wọ́n á sọ pé àìtójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà, àti gbọ́ kápẹ́nu mi ló ti gbọ́. Ìwọ ni wọ́n sábì léèrè, wọn ò bí ẹlòmíì léèrè.
Naam. Naam.
Ẹ mọ̀ káwọn ọkùnrin míì wà ní ìsìn tó ṣe pé ẹnìkan ni kì í ṣe pé ń ṣẹbọ, kì í sì ṣe pé ó ń ṣe kèfèrí, ṣùgbọ́n ó jẹ́ ahun. Ahun yún kò dájú pé ẹnìkan lè bá gbé kọ́rọ̀ wọn wọ̀.
Subhanallah.
Tí wọ́n á bí léèrè nípa rẹ̀ pé ah, ahun ni, wọn ò bí ọ léèrè dáadáa rẹ̀ o, kí ló wà lára rẹ̀ téèyàn lè mà téèyàn ò ní fẹ́?
Naam.
Tó ẹ sọ pé ahun ni. Tọ́ eléyìí ó pàtàkì. Sẹ́mi kí tó ń ti bẹ́yìn ti ṣe wí nǹkan dínà kan fẹ́. Obìnrin wọn sọ pé ọgbọ̀n ńlá mu tẹ́lẹ̀ náà wọn ò ní béèrè owó lọ́dọ̀ rẹ̀.
Naam. To.
Bákan náà ẹlòmíín wà tó ṣe pé ó lè lu obìnrin lálùfẹ́ kú. Ni wọ́n sọ pé ah, ẹ máa lu obìnrin o. Ó wá sọ pé ẹni tó ń fẹ́ gànù torí pé tí wọ́n bá ti nà orí òun èpè.
Naam.
Tó a jẹ́ pé ẹ̀yin ọ̀jàǹbá rẹ̀ ń tẹ́ ẹ̀ mọ̀ gẹ́lẹ́ òun náà ní kẹ́ ẹ sọ. Nítorí pé tó bá yá ẹ̀bí alábàáhùn ó máa ń di tànà rẹ̀. Wọ́n sọ pé ńgbà wọn bí yín léèrè ẹ sẹ́nu kù sọ̀rọ̀. Ń tẹ́ ẹ̀ mọ̀ gángan ẹ̀ sọ fún wa, ọmọ wa ti kó sí gàù. So wọ́n á máa di ẹ̀bí ń tẹ́ ẹ̀ sí, wọ́n máa dèrò yìí. Tó irú ká máa tanra wa jẹun. Àwọn èèyàn fẹ́ sòdodo, wọ́n fẹ́ sòdodo, wọ́n máa fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ ni. Tẹ́ bá ti ṣe báwọn, tó bá ti fẹ́ra wọn, tọ́mọbìnrin wọ gàù, àbọ́kùnrin náà lọ́wọ́ gàù, ó dájú pé wọ́n padà wá di ẹ̀bí ń tọ́sẹ̀lẹ̀ ń rù yín. Wọ́n máa sọ pé tiyín ti jẹ́, ẹ jẹ́ gbì, ẹ sì lè kú gbì, àwọn ti jẹ́ gbì.
Nítorí pọ̀ sòdodo.
Naam.
Torí rẹ̀ òdodo tá a mọ̀ ní ká sọ, ká má wulẹ̀ parọ́.
Jazakumullahu khairan, Sheikh. Ẹ lórúkọ yín o. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ó kàn yín tí ń pè. Láti UK náà, ìbéèrè yín.
Ìbéèrè mi ni pé pẹ̀lú bí ojú ọjọ́ ṣe rí nìkan sọ́mọ́tà ìlàwà tó lè jẹ́ pé àsìkò mọ́gìbì ó ń wọlé ní ìsìn 9:45. And ìṣe ìwà ní mọ́gìbì tàbí rẹ̀ wọ́n ń kírun ní àsìkò ní 11:10. But nígbà tí a wá ń wojú ọjọ́, but nítorí pé gbogbo àwọn áàpù, àwọn Muslim app, gbogbo àwọn áàpù tá à ń wò, ó ń súnmọ́ bíi 11:40 tí ìṣá ìtọ́ wọlé gangan. Ṣùgbọ́n látàrí pé bí wọ́n ṣe máa ń pa inú wọn tí wọ́n di nígbà wọ́n mọ́ fi wákàtí kan àbọ̀ lẹ̀. Ìgbà tí èmi àtẹ̀yìn tó wá jọ ń sọ̀rọ̀ náà wá sọ wípé tí wọ́n bá wo táìmù ìgbà tí wọ́n fi sílẹ̀ yẹn gan tá a fi ń sí ìṣá yẹn, wípé àsìkò ìṣá ìbò tí ì wọlé, nígbà àsìkò ìṣá ìkó tó wọlé ó ń tóbi táìmù ìgbà tó ń ṣèlérí áàpù yẹn. Bákan náà, àwọn mọ́ṣáláṣí kan bìlíbi wípé kí àwọn èèyàn fi lè bá àbọ̀ wá sí mọ́ṣáláṣí wípé wọ́n ti gbá mú lásìkò mọ́gìdì torí pé àwọn èèyàn ti sùn. Irú ni wọ́n fẹ́ bèèrè lọ́wọ́ dókítà ni wípé ṣé bí wọ́n ṣe ń torí mi ò mọ kéèyàn wo ojú ọjọ́ kéèyàn mọ gbọ́dọ̀ àwọn bóyá àsìkò mọ́gìdì ṣe àsìkò iṣẹ́ ìtútù gbọ̀ngàn.
Naam.
Nítorí wọ́n fẹ́ bèèrè ni wípé ṣé kí a máa pẹ̀lú wọn ní ten past 11 yẹn àti torí ìwé ìfìdẹ̀ mẹ́ta àti ní ilé rẹ̀ ní àsìkò ìgbà tí ìṣe ìgbà ìwọlé ní 11:40.
Ó ti yé. Ó ti yé. Naam. Naam.
Alhamdulillah. Olúwa ẹlẹ́dàá sọ pé inna as-salata kanat 'ala al-mu'minina kitaban mawquta. Ọ̀ràn yẹn tá a fàsìkò sí ọ̀nà làwọn sọ̀làwátì jẹ́ fáwọn olùgbàgbọ́ òdodo. Kò tọ́ka sí sọ̀láàtì kan láti ilẹ̀ gẹ́gẹ́ bí òfin ṣe tọ́ka fi falẹ̀ lẹ́yìn ìgbà tákòókò rẹ̀ bá ti wọlé. Látàrí àsìkò tá a wà nínú rẹ̀ yìí, láwọn agbọn ibìkan láyé àti ṣàlàyé rẹ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí náà. Láwọn àyè ibìkan láyé, wọ́n ń pẹ́ kóòrùn tó wọ̀ nísìn nítorí pé ọ̀sán gùn tayọ bí tí ṣe máa gùn tẹ́lẹ̀, torí pé àsìkò ẹ̀ẹ̀rùn ni làwọn wà. Èyí tó túmọ̀ sí wípé wọ́n ní kóòrùn tó wọ̀ ó ń tó agogo 10 kù ìṣẹ́jú 25 talẹ́, aago 9:30 lé ìṣẹ́jú 5. Allahu akbar.
Allahu akbar kabira.
Ìgbà náà lòrùn tó wọ̀. Àwọn tí àsìkò yìí bá lọ bọ́ sí Ramadan, yóò lágbára díẹ̀. Bẹ́ẹ̀ ni bólúwa ṣe máa ń ṣe ni ká tiẹ̀ dúpẹ́ pé òòrùn wọ̀.
Naam.
Èyí tó túmọ̀ sí wípé kò sí àwáwí kan fẹ́nikẹ́ni. Ó dìgbà tó bá tó dìgbà tó òòrùn wọ̀ ká tó di pa ṣe sọ̀látul Maghrib. Èyí tó túmọ̀ sí pé agogo 10 kù ìṣẹ́jú 25 lòòrùn tó wọ̀. A jẹ́ wípé bóyá bíi agogo 10 ó kù ìṣẹ́jú 15 àbí ìṣẹ́jú 10 látò ṣe kọ́mà láti fáwọn èèyàn láǹfààní láti ṣe palẹ̀ mọ́sálùwàlà láti wá ṣe sọ́lá. Àwọn ẹni sọ pé sọlá ti ń pẹ́ jù, ọ sọ fún Allah ọ̀nà tó ń ti ń jẹ́ kọ́ pẹ́ kóòrùn tó wọ̀.
Subhanallah.
Àṣebọ́n náà la fẹ́ sí. Òun náà ló mú kójú ọjọ́ orí bá wọn. Sọ ìwọ ọ̀yẹ́ kó wọ́n kánjú láti máa bẹ Allah kó wà lálàáfíà. Ẹ wá kíyèsí pé àsìkò tí sọ̀látul ìṣá ti ń wọlé, wọ́n pe agogo 12 kù ogún ìṣẹ́jú. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ yín pé ní àwọn àwùjọ kan bí ọ̀dọ̀ tí wọ́n ń bí, àsìkò tí máa sábà ń bẹ láàrin sọ̀látul ìṣá àti sọ̀látul Maghrib máa ń lọ bí wákàtí kan lé ìṣẹ́jú 10. Láwọn àwùjọ míì ó máa ń lé ní wákàtí kan àbọ̀. So irú England ń bẹ̀ wọ́n yóò lé ní wákàtí kan àbọ̀. Ètò túmọ̀ sí pé bóyá bí agogo 12 kù ogún ìṣẹ́jú ní sọ̀látul ìṣá ó tó tó. Kájú ká ṣe sọ̀látul Maghrib àti sọ̀látul ìṣá ìpàdánù lẹ́ni tí ò ní sọ̀látul ìṣá yìí, torí pé ẹsẹ̀ kásìkò rẹ̀ òtótó láì nídìíwọ́ kan lọ́gbà pé kẹ́ ẹ ṣe papọ̀. Wọ́n láwọn míì wà tó jẹ́ pé tí agogo 11 tó bá ti kọjá ìṣẹ́jú 10, àwọn ó ṣe sọ̀látul ìṣá nítorí pé àwọn fẹ́ padà lọlé. Olúwa ẹlẹ́dàá wa kó má sí wa lálàsè dànù.
Allahumma amin.
Ojú kílẹ̀ nǹkan ó sì ń kọgbọ̀n ṣẹ́jú kó tó di pákókó sọ̀láàtì ìgbà wọlé.
Iye àsìkò díẹ̀ tó tún yẹ kẹ́ fi sílẹ̀ fáwọn èèyàn kó fi wá sí mọ́ṣáláṣí ńkọ́? Torí de eléyìí tí ó bá ti ṣẹlẹ̀ pé ẹ̀ní rẹ́nì kankan mọ́ṣáláṣí ní àsìkò tí sọ̀láàtì ìṣá yẹn ti wọlé, ó ṣeé ṣe pé gbogbo mọ́ṣáláṣí gan ni wọ́n ti tì ń gbà náà. Kò sí nǹkan tó burú kálukú lọ máa ṣe sọ̀láàtì rẹ̀ lé. Ẹ lọ máa ṣe sọ̀láàtì ìṣá nílé. Ẹ bá ti ṣe magrib ní jama, ẹ lọ máa ṣe sọ̀láàtì ìṣá nílé. A ní àwáwí àbí àwíjàre kan tó lè jẹ́ ká ṣe sọ̀láàtì kásìkò rẹ̀ tó tó. Kò lu akọ́mọ̀sí wa lálá sí dànù.
Allahumma amin. Jazakumullahu khairan, Sheikh. Ẹ lórúkọ yín o.
Asalaamu alaykum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuhu.
Ẹ rárá sà.
Orúkọ yín bẹ tí ń pè o.
Ali Abdulkadir ló ń pè láti Minna.
Ìbéèrè yín o.
Ẹ dákun, ìbéèrè mi ni pé ní ẹnu iṣẹ́ àbí àwọn tá a jọ parí school, ẹnìkan ṣaláìsí, ó sì jẹ́ Christian. Then wọ́n mọ̀ ní ká dáwó, a fẹ́ lọ fún burial rẹ̀. Kí ni ìdájọ́ Islam lórí yẹn? Jazakumullahu khair.
Alhamdulilayi, Islam ọkọ pé tẹ́nìkan bá kú tí kìí ṣe mùsùlùmí, tó sì jẹ́ pé dáadáa lẹ fi jọ mara yín, dáadáa ló jọ pa yín pọ̀, kẹ́ lọ bá àwọn èèyàn rẹ̀ dárò lẹ́yìn ìgbà tó kú, kẹ́ kí wọ́n kú rọ́jú, kẹ́ kí wọ́n kú àṣàyìndè. Ṣùgbọ́n Islam kò gbà kẹ́ fi kọ́bọ̀ tọrọ ṣíṣe kẹ́ fi dá sí bí wọ́n ṣe sìn, kọ̀tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà.
Ẹ lórúkọ yín o.
Assalamu alaikum warahmatullah.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuhu.
Àmú ìsọ láti Ìbàdàn.
Naam, ìbéèrè yín.
Ìbéèrè mi alákọ̀ọ́ òun ni pé òbí tó ṣe pé ní àwọn ọmọ tí ó pọ̀ jẹ́ lọ́wọ́, tó dẹ̀ jẹ́ pé obìnrin náà ti darúgbó. Àmọ́ ẹni tó jẹ́ bí ká sọ pé àbígbẹ̀yìn, Ọlọ́run ní kí ọwọ́ ẹ̀ kó yá sówó jẹ. Ǹjẹ́ àwọn tí ó kù, àwọn náà ń ṣe gbìyànjú lórí bàbá náà láti máa fowó ránṣẹ́ sí. Àmọ́ tí iye tí àwọn ẹ̀gbọ́n tí wọ́n fi ń ránṣẹ́, bàbá máa ń rí sí pé àbúrò yín lélẹ́yìí, ẹ̀hún tóun fi ránṣẹ́ ojú ti ń lọ, kí ló fà tẹ́yìn fi ń wà báyìí? Ǹjẹ́ ṣé wú àbúrò bẹ́ẹ̀? Bàbá bẹ́ẹ̀ dẹ̀ tún máa fi ń sọ̀rọ̀ sí irú àwọn ẹ̀gbọ́n gbà. Ẹ̀yin ẹ̀ ṣe dáadáa tó bí àbúrò yín ṣe jẹ́ dáadáa, àbúrò yín tó dẹ̀ jẹ́ látọ̀.
Ó ti yé, ó ti yé.
So ṣé àbúrò bẹ́ẹ̀ ṣó lè gbé ọwọ́ nǹkan tó ń ṣe wá so that ó máa fi lè ráàmù pẹ̀lú àwọn tó kù? Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kejì ni wípé dókítà sọ pé súnà sọ fún wa wípé tí a bá fẹ́ lọ sí afẹ́ṣe kọ́sì, àwọn májèmú tá a fi ṣe kọ́sì ni pé ibi tí à ń lọ yàtọ̀ sí ọjọ́ tá a débà àti ọjọ́ tá a fẹ́ kó ń bẹ̀, àti pé a sì máa ṣe ọjọ́ 4. Tó bá ṣe wípé májèmú yẹn ti wà ńlẹ̀ nígbà tá a fẹ́ láti mọ̀ pé a ní ṣe tó ọjọ́ 4, so àti wọ́n á ṣe kọ́sì nígbà tí a débẹ̀. So bẹ̀rẹ̀ ìgbà tá a débẹ̀ ní ìgbà tó jọjọ́ kẹrin àgbà, a sì tún máa lò kọjá àsìkò yẹn lọ. Àwọn ọjọ́ tó kù lẹ́yìn ọjọ́ 4 yẹn, ṣé kọ́sì náà la máa ṣe nàbí a máa dá kọ́sì dúró níjọ́ kẹrin?
Ó ti yé.
Alhamdulilayi, bàbá tó ṣe pé bí àwọn ọmọ tó pọ̀ tí Allah azza wa jalla wá kádàrá kọ́kàn nínú wọn kó ní lọ́jọ́ àwọn ará yòókù lọ, kálukú wa ná lódì wọn bó ti ṣe ní. Olúwa ní liyunfiq dhu sa'atin min sa'atihi wa man qudira alayhi rizquhu falyunfiq mimma ataahu Allah. Àwọn ẹni tó lu agbárísìkí láàyè lọ́dọ̀ wọn, gbárísìkí ti ṣe gbáyé ní kó wọn máa ná. Àwọn ẹni táwọn á mú kí arísìkí ó fún mọ́ wọn, tó ṣe pé inú pákápáká làhùn tí wọ́n ti ń yọrí, bó ti ṣe máa náà ní káwọn náà máa ná tiwọn. Eléyìí tó túmọ̀ sí wípé a ò ní àǹfààní àti lè bẹnu àtẹ́lu ẹnìkankan nínú àwọn méjèèjì, ẹni tí ń ná ìtọ́ pọ̀ àti tó ń ná ìtọ́ kéré, torí ìwọ̀nba bó ti ṣe máa fóníkálukú náà ní ti mú náà. Eléyìí àyè ìbáwí ò sílẹ̀ fẹ́nikẹ́ni láti bá wọn wí, nítorí pé ọmọ yín ti ń fún yín lówó, ọmọ yín ń dáadáa ní ṣe yín. Olúwa ẹlẹ́dàá kò sì fààyè ìbáwí lẹ̀ fún yín lórí ẹni tí bá ń ṣe dáadáa sí yín. Ma 'ala al-muhsinina min sabil. Pàápàá jùlọ nígbà tó ṣe pé kí àgbàdo tiẹ̀ tó dáyé lọ́lúwa ti ṣe ń takùkọ tí yín jẹ títí di lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀, ẹ ò bùkátà sí kọ́ ọmọ wọn máa bọ́ yín. Eléyìí àràkún lásán lásán gbági, kìí ṣe pé ẹ̀yin náà ẹ̀ ní nǹkan tẹ́ ń fi ṣayé, ṣùgbọ́n àlékún lásán ni. Bàbá màmá kan tí wọ́n bá gbádùn torí wọn ò tí ì dàrú, wọn ò láǹfààní àti máa sọ̀rọ̀ burúkú jáde lẹ́nu Sí ọmọ kan pé ní tí wọ́n mú wá ò tó tẹnìkan, ṣe bí wọn kún lè máa kó wa ni? Ẹ̀yin bí wọn nítorí kún lè jọ́mọ rere fún yín ni. Ara dáadáa náà ni pé tán bá ní tán jàjẹsẹ́kù kún fún yín. Ẹ̀yin ọmọ báyìí ti ṣe rí ni, ọmọ kan ò sí tó pójúlówó owó rẹ̀ ní òkò fóbi ẹ̀, ètò bá ná tó sẹ́kù nù rẹ̀ ní òtún fún yín. Sọ wọn sọ pé tẹnìkan mú wá pọ̀ ju tẹnìkan lọ, sẹ́kọ̀ àwọn lọ́mọ ni. Kódà gan nínú ìṣesí tó burú jáì tí ò da rárá, ẹ̀mí àìmoore òun náà ní ká máa fi tẹnìkan fún ni wé ntẹ́lómi fi fún ni. Nítorí pé ọmọ àka ọwọ́ ọ̀dọ́gba, eléyìí ti ṣe ń rí ṣe sí ló ń fún yín ní tí ń fún yín, pítọ́ náà ti ṣe ń rí ṣe sí tó ń fún yín ní tí ń fún yín. Ẹ fẹ́ kọ̀yìn àwọn ọmọ síra wọn ni, ẹ fẹ́ sọ wọ́n dọ̀tá ara wọn ni. Ẹ rí i pé iná ló bí béèrè pé ṣé ẹni tí ń ná jù tó náà lè mú tiẹ̀ wálẹ̀ kó dọ́gba pẹ̀lú tàwọn bọ̀ọ̀dá rẹ̀ lọ́nà títí ẹ̀ òfin ní jẹ́ kó dá yàtọ̀, táwọn bàbá kan fi máa ti torí tiẹ̀ sọ̀rọ̀ sáwọn ọmọ yòókù, táwọn ọmọ yòókù náà fi máa wò pé ọ̀kan ni wọ́n yàn láàyò, ìpọ̀sí lásán ni wọ́n kà wọ́n kún, táwọn fi máa wá wá bíi kókúkókú fọmọ ọlọ́mọ pé kò tiẹ̀ já níláárí, kò já wúlò lójú bàbá wa. Subhanallah. Nǹkan ni kò bí ọ dàgbà kó má gbọ̀n o. Nǹkan ni kò bí ọ dàgbà kó má gbọ̀n, nítorí pé ọgbọ́n ọ̀kanjọ́ orí àgọ́ ọmọ àgbà. Téèyàn bá dàgbà tí ó bá máa sọ́wọ́ àwù yóò padà dàgọ́ ni. Ẹ dákun, kí ni tiẹ̀ láti máa pàtẹ pé iye báyìí lẹ́nìkan mú wa, iye báyìí ni wọ́n mú wa, wọ́n fẹ́ ralẹ̀ lọ́dọ̀ yìí, tó fi jẹ́ pé léyìí ó tètè sanwó tiẹ̀ pé tẹ́lẹ̀ yìí ò ní pé bọ̀rọ̀bọ̀rọ̀. Ẹ dákun, ẹ jáwọ́ ń di apọ̀n tí ó yọ. Ẹ jẹ́ káwọn ọmọ yín máa ṣe dáadáa sí, ẹ sì máa dúpẹ́ fún Allah. Ṣé bẹ́ẹ̀ lÓlúwa ṣe gbogbo oore ń fún? Èèyàn ló bímọ mẹ́wàá tọmọ kan ò fi kọ́ bọ́ọ̀lù rí.
La ilaha
Ẹ wá sọ pé owó tẹnìkan pọ̀ ju tẹnìkan lọ. Ẹ wá fẹ́ máa ti torí rẹ̀ sòdì ọ̀rọ̀ sọ́mọ títí ò tó tẹnìkan. Títí gbogbo wọn bá pa yín tìta dẹ́yẹ sí yín tí wọn ò fún yín lówó, tẹ́wàá lọ wá àfa kan pé dákun bá ń bẹ̀ wọ́n, wọ́n má bínú sí mi, èmi náà kàn ń yọ̀ ní. Ẹ dákun pé ẹ yọ̀ ṣubú.
Subhanallah.
Torí ọ̀dọ̀ wọ wa o, ká máa ń tá máa wí jáde lẹ́nu. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe bẹ Allah títí pé káwọn ọmọ yìí ọ́ láàánú yín. Kálukú sì ń ṣàánú yín lódì wọn bó ṣe ní mà sí kọ́ lọ jalè ni.
Rárá o.
Tó bá lọ jalè tó fi fún yín lówó tabua tí wọ́n á fẹ̀yìn rẹ̀ tàgbá lójú yín, ṣé lẹ́yìn ni ó dùn máa yín? Lẹ́yìn jẹ́ bó ti ṣe jẹ́. Lẹ́yìn náà kí lẹ́yìn fowó sí, ẹ ti dàgbà. Wọ́n lẹ́ ti dàgbà, kí lẹ́yìn fowó sí, ẹ ń yàlè ni.
Subhanallah.
Àbẹ́ mu sìgá, ẹ̀ mu àṣà. Àgbẹ̀ kí lẹ́yìn fowó sí? Lẹ́yìn fowó sí tó fi wá fẹ́ di pé lẹ́ẹ̀fi túká pẹ̀lú àwọn ọmọ lọ́nà tí ò dáa. Lẹ́yìn jẹ́ bó ti ṣe jẹ́. Wọ́n ní tí àwọn bá lọ ọdún kan tó yẹ pé jọ́ kan àbí jọ́ méjì làwọn lérò pé àwọn ṣe àbí mẹ́ta. Àwọn tí wọ́n mọ̀ pé sọláàtù arìnrìn àjò làwọn máa ṣe. Ṣùgbọ́n gbàtà àwọn débẹ̀ tán làwọn á ṣètòjọ́ mẹ́wàá ń bí o. Níjọ́ tẹ́ ti mọ lẹ́tì bẹ̀rẹ̀ sí pé sọláàtì yìí. Níjọ́ tẹ́ ti mọ lẹ́tì kúrò lórí àjò.
Jazakumullahu khairan Sheikh. Ẹ lórúkọ yín o. Wa alaikum salaam wa rahmatullahi. Ọkọ yín bá ti ń pè.
Látògbómọ̀ṣọ́.
Ó kọ yín látògbómọ̀ṣọ́.
Búṣírà.
Ìbéèrè yín.
Ìbéèrè mi ni pé ó ṣẹlẹ̀ pé téèyàn bá ṣe oyè.
Téèyàn bá ṣe kí ni?
Téèyàn bá ti ṣe ó ti ṣe igi tó ti ṣe ṣọ̀dá sí rẹ̀. Tí kò wá sí wàá òun àtọkọ wọn sì jọ mọ gbé pọ̀. Òun ń gbé ibì kan, ọkọ ń gbé ibì kan. Ní ọ̀dọ̀ ọkọ náà ló wà o. Bọ̀ ọ̀ká nínú ìsìn ọkọ wá ń travel, obìnrin wà ní ìlú Ògbómọ̀ṣọ́. Bọ̀ ibì kan náà ni wọ́n jọ ń gbé. Kí obìnrin yẹn kó wá wọn lọ sí ọ̀dọ̀ àwọn ìyá ọkọ rẹ̀, kí àwọn fámìlì ìyá obìnrin yẹn ká máa sọ pé ó ti máa ń lọ sí ọ̀dọ̀ àwọn ìyá ọkọ rẹ̀ pọ̀ jù, wàhálà rẹ̀ ti máa ń pọ̀ jù ní ọ̀dọ̀
àwọn. Hello Sister Busho, àwọn oní sọ pé wàhálà rẹ̀ ti pọ̀ jù ní ti máa lọ sọ́dọ̀ àwọn ìyá ọkọ pọ̀.
Bí ẹ̀gbọ́n ìyá ìyàwó.
Ọ̀dà ó ti yé. Nígbà kí lèèyàn lè ṣe sí àbí?
Ìbéèrè mi ẹlẹ́kejì ni pé tí èèyàn bá gbàgbé kó tó ṣe sọ̀láàtì, tí ó wá ṣe sọ̀láàtì ní ó ṣe sọ̀láàtì ní ẹ̀yìn ìgbà tó rántí ó ṣe sọ̀láàtì tàbí kò rántí tí ó fi sùn tó ti gbàgbé kó tó ṣe sọ̀láàtì, tó lè ṣe sọ̀láàtì tí ẹ tó lè ṣe ní ọjọ́ kejì.
Ọ̀dà ó ti yé.
Alhamdulillah, obìnrin tó ti rẹ́ni fẹ́ ṣùgbọ́n tó so pọ́kọ rẹ̀ sábà gbélé tó máa ń lò sọ́dọ̀ àwọn àyàkọ rẹ̀ lọ́pọ̀lọpọ̀, kò sí ní tó burú nù nǹkan tí ń ṣe. Ṣé kó tún ga sílé ìyá rẹ̀ ni?
Kó jẹ́ pé àwọn èèyàn ìyá rẹ̀ ní ń lò sọ́dọ̀ wọn jù, tó tún fi di pé àwọn èèyàn ọkọ sọ pé àmọ́rú ìyàwó tó fẹ́ yìí. Láti ìgbà tó ti lọ bí oṣù 8, kò yọjú sí mi rí láti ẹ̀ ti kí mi. Mo pé kó wá bá ń ṣiṣẹ́ ilé o, kò yọjú sí mi rí láti kí mi. Torí àwọn nǹkan tá a ṣe tí ó padà wá di pé ó bú lẹ́gbẹ̀ẹ́ lọ́jọ́ iwájú ló ṣe sábàbí kí ìgbépọ̀ kọ́ má ṣe ṣe má, kò yẹ ká máa ṣe. Gbàtọ́ máa ti lọ́kọ, sàkáání àwọn èèyàn ọkọ rẹ náà ló yẹ kó wà. Àbùrọ̀ sọ pé gbọmọgbọmọ rẹ ti pọ̀ lọ́dọ̀ wọn, ọ̀dọ̀ wọn gan ló yẹ kó wà. Nítorí kọ́kọ́ lè bá a mọ̀ pé òun fìyàwó lé. Èwo la fọmọ lọ́kọ, ilé wa náà ni ó tún máa wà. Ẹ̀yin gbà ẹ̀yin mọ̀ pọ̀ ọmọ yóò ti tó lọ ilé ọkọ, kí náà ń so igi sí. Lẹ́yìn jẹ́ bó ti ṣe jẹ́. Wọ́n ní táwọn bá jẹ sọ láti tí ìgbàgbé wá sàwọn táwọn rántí àfijọ́ kejì sáwọn lè ṣe bẹ́ẹ̀ ni. Nínú àdìtà nàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní man nasiya salatan aw nama anha falyusalliha idha dhakaraha fa innahu la kaffarata lahu illa dhalik. Ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó bá gbàgbé sọ̀láàtì kan àbó oorun ló mú má ṣe, kó yá a ṣe nígbà tó bá ti rántí, torí kò sí nǹkan kan tí ó pèsè rẹ̀ rẹ̀ àfi kó ṣe nígbà tó rántí wọn. Kò bá pẹ́ sígbà tó ti jẹ́, ìgbà tó rántí náà ló gbọ́dọ̀ tètè san.
Ẹ jẹ́ kí n máa fi tó wa létí pé bí idhnillahi ta'ala, ìjókòó alálùbáríkà ní Hudan wa Bushra ẹ̀ka tìlú Ìbàdàn yóò wáyé ní ọjọ́ 21, yóò wáyé ní ọjọ́ 21, ọjọ́ Sunday, oṣù kẹfà 2026, tí ó tún máa ṣe déédéé ọjọ́ kẹfà oṣù kìíní Muharram 1448 AH ìjírọ̀ kàlẹ́ndà, ní mọ́ṣáláṣí ńlá Ọjàba, Ọjàba Central Masjid, nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, bí idhnillahi ta'ala, lọ́jọ́ Sunday ọjọ́ 21, on the 21 oṣù kẹfà 2026, tí ó tún máa ṣe déédéé ọjọ́ kẹfà oṣù kìíní Muharram 1448 AH. Sheikh Dr. Sharafuddin Gbadebo Rọ́jí, aláṣẹ àtòdásílẹ̀ Al-Madina Center, pápá abẹ́ẹ̀dógúnmọ̀ṣọ́, àwọn náà ni wọ́n sì máa dá lẹ́kọ̀ọ́ níbẹ̀ bí idhnillahi ta'ala ní ìtẹ̀síwájú tíra Ma'arijul Qabul bí idhnillahi ta'ala. Bákan náà, tó bá di ní ọ̀túnla ọjọ́ Sunday, tí ó máa ṣe déédéé ọjọ́ kẹta, ọjọ́ 28 Dhul-Hijjah 1447 AH, ìjókòó alálùbáríkà ní tamasi Jalsatul Basira yóò wáyé ní Marina Car Park, lẹ́yìn lẹ́kọ̀ọ́ NNPC, Lagos Island, ìpínlẹ̀ Èkó, láago 10 àárọ̀ gẹ́gẹ́. Òun náà ní Jalsatul Basira yóò wáyé ní ìpínlẹ̀ Èkó, tí ó máa jẹ́ déédéé ọjọ́ 14 oṣù kẹfà 2026 bí idhnillahi ta'ala. Sheikh Dr. Sharafuddin Gbadebo Rọ́jí, àwọn náà ni wọ́n sì máa dá lẹ́kọ̀ọ́ níbẹ̀ bí idhnillahi ta'ala. Ní ti Ìbàdàn náà, aago 10 àárọ̀ gẹ́gẹ́ lòun náà máa gbìnàyà. Kí Allah kó bá ṣe dáadáa fún wọn láyé àti ní alkiyama. Ibi láti máa ṣẹnu ró lẹ́ni lórí ètò tí a kò ní Al-Fiqh fil Islam, Al-Madina Center, pápá abẹ́dógún.